TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, a kú ojúmọ́ òní. Ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo aláṣẹ Elédùmarè. A sì kí wa pé a kú ọlá Jímọ̀ ní òní tí ń ṣe Jímọ̀ tó gbẹ̀yìn, ọjọ́ Ẹtì Friday tó gbẹ̀yìn nínú oṣù kẹwàá ọdún 2024. A ti wà lópin oṣù báyìí, kì í ṣòpin ọ̀sẹ̀ nìkan ṣo náà ni a wà báyìí, torí òpin oṣù náà la wà láti ní Jímọ̀ tó gbẹ̀yìn, ọjọ́ Sátidé àbámẹ́ta ọ̀la òun náà ló gbẹ̀yìn, ọjọ́ Àìkú Sunday ọ̀túnla náà ló gbẹ̀yìn, títí di ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó ń bọ̀ tí oṣù yóò fi parí. Títí di ìgbà náà, a ò ní fẹ́ nìkankan ṣàwátì nínú gbogbo wa. A ní ràní fẹsẹ̀ sí gbogbo wa náà pẹ̀lú ibi gbogbo tá a bá fẹ́ máa tẹ̀, jẹ́ ká rí wípé à ń rìn pẹ̀lú ìfura, nítorí àwọn àgbà ọ̀rọ̀ wọn pé gan. Wọ́n ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn, onílé tí ò bá fura olè náà ni ó kóru wọn lọ. Gbogbo ohun táwa náà bá ṣe, àwọn ọ̀rìn tá a bá rìn, ẹ jẹ́ ká rí wípé à ń fura. Bí wọ́n pè wá síbi àpèjẹ, ẹ jẹ́ ká rìn pẹ̀lú ìfura. Bàbá máa lọ, ẹja fi òye gbé ṣébi tó jẹ́ ká lọ ni. Kì í ṣe gbogbo bí àpèjẹ níparí ọdún báyìí, kì í ṣe gbogbo bẹ̀ lèèyàn ń lọ, kì í ṣe gbogbo bí tó bá pèèyàn sí lèèyàn ń lọ. Àwọn ibì kan wà téèyàn kì í fìtìjú kánù. Bí ẹ̀mí rẹ, bí ọkàn rẹ bá ti takò wípé kò mọ́ lọ, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ló jẹ́ pé bóyá àpèjẹ tí wọ́n fẹ́ ṣe kì í ṣàpèjẹ dáadáa, ṣùgbọ́n ó kàn lè jẹ́ láàrin ojúnà àti dé ibi àpèjẹ ọ̀hún náà kí ìjàmbá kan ti wáyé kó ti gbára rẹ̀ dè sílẹ̀ lójú ọ̀nà. Bẹ́ẹ̀ báyìí ara bá ti sọ fún ọ, ara jókòó lè, nítorí ìparí ọdún òun náà ni a wà yìí. Gbogbo ń tá a bá ṣe ká máa ṣe pẹ̀lú ìfura. Bàbá tí ń rìn ká máa bójú wẹ̀yìn. Kì í ṣe pé bóyá àwọn tí ń lépa ẹ̀mí wa ń bẹ lẹ́yìn o, ṣùgbọ́n ká máa kíyèsára wa. Kódà gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run gan ló wí bẹ́ẹ̀. Bíbélì sọ, Kùránì sọ, kódà àwọn odùfá kan náà sọ wípé ká máa kíyèsára wa. Bàbá rìn, ká wọ̀ tún, ká wò òsì, ká wò òkè, ká wò lẹ̀, ká wò ẹ̀yìn, ká wo gbogbo àyíká wa, kó má lọ jẹ́ wípé ohun tó ṣe ṣe kó ṣe wá ní jàǹbá kó wà níbẹ̀. Nítorí pé bàbá kíyèsára tá ò fura, òun náà ló ń jẹ́ kẹ́lòmíì bọ́ sínú tó ń ṣe nínú jàǹbá. Nígbà tó bá ń gbọ́ wómúwómú nínú igbó, ìgbà náà ló máa sọ pé kí ní ń bẹ nínú igbó tí ń dún mọ̀rú mọ̀rú, kó má dún mọ̀rú mọ̀rú mọ́ mọ́. Ó bá panijẹ kí ó panijẹ, bí ó sì panijẹ kó má panijẹ. Ó gbọ́ nǹkan tó ń dún mọ̀rú mọ̀rú nínú igbó, ó tí mọ ohun tó jẹ, ó tètè kúrò níbi ẹ̀gbẹ́ igbó, ó kúrò nítòsí igbó, ó ń pòwe pé kí ní ń bẹ nínú igbó tí ń dún mọ̀rú mọ̀rú, pé bí ó bá panijẹ kó panijẹ, bí ó sì panijẹ kó má dún mọ̀rú mọ̀rú mọ́ ní mọ́. Tó bá jẹ́ ohun tí ó panijẹ ńkọ́, tó bá dé bọ́ lójijì, ṣó lè kọjú rẹ̀? Bó bá sì bó ṣe dún mọ̀rú mọ̀rú yẹn, ó ti ń fún ọ láàyè nìyẹn pé kúrò níbi tó wà. Ẹ jẹ́ kí gbogbo aká máa kíyèsára wa ká sì máa fura, nítorí ìfura báyìí òun náà ni wọ́n pè ní oògùn àgbà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, níbi tí a ti máa ń fún láwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan tó jẹyọ jáde ní orílẹ̀-èdè Nàìjíríà ní yàjóyàjó. Ńlọ́wọ́ yìí náà ni a tún ti kú dé láàárọ̀ òní yìí. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé a ní bá wọn rí ìrà eléyìí tí ò nọmọ nínú ìtònọmọ nínú báyìí, òun náà ni a máa mú jáde wá fún yín níbẹ̀. Àwọn ìròyìn tó jẹ́ gbàǹkangbì tó jẹ́ gbòógì la máa yan jáde nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìròyìn kókó ìròyìn tó jáde Ní òní yìí, ẹ wọ́n nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ìrò. Ẹ má fojú pòjó mi o. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara akíní mi màjò méjì ọmọ ẹrú mi sí ni ẹ̀kọ́ kì í sí nìyẹn. Ẹ ó kéré lójú lóòótọ́, ṣùgbọ́n ó tóbi ń ṣínú. Ọlọ́run ọba mi náà ní jẹ́bẹ̀ tí ń gbé inú ènìyàn tí ń fọ̀ wọ́n jáde. Òun gangan náà ní ọ̀rọ̀ tí ń gbénú wọn wá. Ẹ jẹ́ kọ́kọ́ fún ní àwọn kókó tó sí ọ nínú ìròyìn láàárọ̀ níyì, ká lè mọ ibi tí ẹ ti máa bá wa pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nígbà tá a bá ti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà. Nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ níyì, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tún ti sọ pé Olíkòyí ń palẹ̀ ogun mọ́, òrìṣà máa jó tẹnu. Ayé àtijọ́ ni kó má tẹnu wa jáde, ó ti tẹnu wa jáde. Àwọn sọ pé Olíkòyí ti palẹ̀ ogun mọ́. Kódà ààrẹ fúnra rẹ̀ sọ pé ẹ ṣígun o, ó ti ṣígun fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí ìpè ẹ lọ kọlu àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara, àwọn tí wọ́n ń dabẹ̀ rú o, àti apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa. Àti ṣígun fún yín báyìí o, ẹ pa ẹni tó bá jẹ́ ẹ pa, ẹ gún ẹni tó bá jẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ wọn náà ní ń wí bẹ́ẹ̀ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn New Telegraph lẹ́ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ níyì. Ní apá ọ̀dọ̀ wa ń bì báyìí, à ń ṣe fẹ́ ní pé àdínú àbí ó dáa. Ní apá àríwá ilẹ̀ wa, ní àwọn nọ́ọ̀tì, láti bí ọjọ́ 5 sẹ́yìn, wọ́n gbọ́ pa wọ́n gbọ́ po lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná ẹ̀lẹ́tíríkì. Nígbà tí wọ́n tún máa gbọ́rọ̀ yẹn lọ́wọ́ àjọ tó rí sí ètò iná mọ̀nàmọ́ná TCN nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí, TCN tún sọ fún wọn láàárọ̀ pé ẹ wo, kò tẹ́ ẹ̀ sí ìrètí pé bóyá ẹ̀rí náà kankan lápò ọ̀dọ̀ ti tọ̀dọ̀ wọn ń bẹ̀ yẹn. Ìwé ìròyìn Daily Trust náà ni ó gbé jáde láàárọ̀ níyì. Wọ́n ti sọ pé a máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Bẹ́ẹ̀ bá ní abọ́ ńlẹ̀ yín, kẹ́ ẹ lọ máa palẹ̀ mọ́ ẹ̀, kẹ́ ẹ lọ fọ́ kó mọ́ dáadáa, nítorí pé ẹ fi gbóúnjẹ lọ́pọ̀ yanturu. Kí ni ìdí tó fi sọ eléyìí? Àjọ ECOWAS ni wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn bíi àjọ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan pẹ̀lú ti torílẹ̀-èdè wa Nàìjíríà yìí láti lè rí wípé wọ́n pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún wa tá a máa jẹ láti lè ṣe ìdáàbòbò oúnjẹ. Nínú ìwé ìròyìn Leadership ló gbìyànjú jáde ní àárọ̀ níyì. Ẹ fura o, pásá fura pásá jáná, àjọ fura àjájìn. Owó tí mo pa wọlé tí mo sọ lẹ́ẹ̀kan òun náà tí mi tẹ̀ mọ́ bá ṣe bá pàdé nínú ìròyìn láàárọ̀ níye. Pàápàá jùlọ àwa òbí, wọ́n máa sọ pé àrùn rọmọ lápá rọmọ lẹ́sẹ̀, ìyún pólíò, ó mà tún ti bẹ́ jáde báyìí o. Àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé pàwọ́pọ̀ pẹ̀lú àjọ UNICEF ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ti rí àwọn tí wọ́n tó 83 tí wọ́n tún ti lùgbàdì àrùn yìí láàrin ìṣẹ́jú péréte. Nínú ìwé ìròyìn Punch láti rí kà láàárọ̀ níyì. Gómìnà ìpínlẹ̀ Taraba ó máa fẹ́ ṣe gudugudu méje yàyà mẹ́fẹ́ lè ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ṣe ń gbà náà, ńgbà máa ń kọ́ nípa free education, Awólọ́wọ̀ ló lè ṣe. Gómìnà ìpínlẹ̀ Taraba náà ti sọ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ òun ti bẹ̀rẹ̀ rẹ̀, òun ti pinnu rẹ̀, kò sì sí wípé òun ó jù ú sí rìbáàsì mọ́ o. Kẹfà ìyún gómìnà ìpínlẹ̀ Taraba òun náà ló sọ lé nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Wọ́n ti ń yẹ̀yẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa. Ẹgbẹ́ ẹni tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú NNPP sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà ló ti sọ pé ẹ wo ẹ̀yin aráàlú, níṣẹ́ lẹ̀ ń jó tẹ̀lé Lucky Ayédàtiwa lẹ́yìn tó jẹ́ kẹ́ ẹ fà á láṣọ, tó jẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bí léèrè pé ohun tó sọ ipò òun máa ṣe kò sọ̀rọ̀ lórí rẹ̀ mọ́, níṣẹ́ ló fẹ́ mọ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín, ó fẹ́ tàn yín wọlé ni. Ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà nínú àṣẹ ẹgbẹ́ òṣèlú NNPP òun náà ni ó sì lè ní àárọ̀ òní yìí. Ìpàdé tó jẹ́ kí ààrẹ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yún Kashim Shettima, ìpàdé tó yẹ kí wọ́n ṣe tí wọ́n jẹ́ kó lọ ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n lè lọ mọ́ o. Ọkọ̀ òfurufú tí wọ́n gbé lọ, wọ́n ló bàjẹ́ o, wọ́n ti lọ pe mẹ̀kó báyìí tí ó ṣe ọkọ̀ òfurufú ńgbọ̀ ni wọ́n lè lọ mọ́ báyìí. Ohun tó máa wá fà á bí ìpàdé ọ̀hún náà ṣe máa lọ, inú ìwé ìròyìn Silent Times lẹ́ti gbọ́ láàárọ̀ níyì. Ká ṣàdúpẹ́ pé ilẹ̀ ńlẹ̀ ni ọkọ̀ òfurufú ti bàjẹ́, kì í ṣe lókè. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. No cash, no cash, ṣe rántí ohun tó dálẹ̀ lọ́jọ́ kìíní àná? Ó tún ń bọ̀ báyìí.
Ó tún rúgbó bọ̀ nítorí pé àwọn iléègbìmọ̀ aṣojú ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti sọ pé kí á padà sí owó tuntun, kán má gba owó àlòkù lọ́wọ́ wa mọ́. CBN bá jà fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé irọ́ ni, láéláé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Ìjà gidi ló jẹ́ ìṣẹ̀lẹ̀ láàrin àwọn iléègbìmọ̀ aṣojú ṣòfin àti olú-ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN lórí owó tuntun 500, 200 ẹgbẹ̀rún àti ẹgbẹ̀rún, 200 náírà àti 1,000, ìyún ₦200, ₦500 àti ₦1,000 eléyìí tí wọ́n tún ṣe lálẹ́ ọjọ́. Olódùmarè ọ̀fojú wa rí èèmọ̀. Ìwé ìròyìn Vanguard ló gbìyànjú jáde ní àárọ̀ ní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, ká lọ sóde pápá, ká lọ gbọ́ròyìn eré ìdárayá. Nígbà tí a bá padà dé, kí a wá máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ ní. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdòbí. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ọ̀pọ̀ rírẹ̀ láṣẹ lókè erùpẹ̀ lọ́la ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó yá, ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ òun ni mo ní kí n kọ́kọ́ mú tọ̀ yín wá láàárọ̀ yìí, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ẹsẹ̀ mẹ́ta sún sókè lórí ìgbéléwọ̀n tuntun tí àjọ FIFA ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní àná òde yìí nípasẹ̀ ojú òpó ayélujára wọn, ìyẹn wẹ́bsáìtì wọn. Òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti sún sókè gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lánàá. Ní báyìí, ipò 39 la wà ní ilẹ̀ àgbáyé, lórílẹ̀‐èdè àgbáyé, nígbà tá a ti wà ní ipò kẹrin báyìí ní ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, àwọn ni wọ́n tò wọ́wọ́wọ́ níbi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kan nígbà tí ìdíje AFCON tí ó wáyé. Àwọn náà ní ẹ̀rí yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe fi hàn nínú àwòrán èyí tí a máa fi hàn yín. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ṣe àṣeyọrí yìí. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco, Senegal, Egypt, àwọn ni wọ́n sún sókè kọjá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles látàrí bí wọ́n ṣe wà ní ìkíní, èkejì àti ẹ̀kẹta, tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fi wà ní ipò kẹrin. Àṣeyọrí wa wáyé látàrí bá ṣe jáwé olúborí nígbà táwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya pẹ̀lú àmì ayò 1-0. Tá bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa lórílẹ̀-èdè àgbáyé, Argentina ló ṣe wà ní ipò kíní lásìkò yìí, ipò kejì ní orílẹ̀-èdè France wà, ipò kẹta ní France wà, Spain wà, bákan náà ní England àti Brazil wọ́n wà nípò kẹrin àti ipò karùn-ún. Ìmíì tó máa jáde, ìyẹn ìgbéléwọ̀n tuntun, ó di ọjọ́ 28 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn. Ẹ wò ó, a ti ń ṣe ìpalẹ̀mọ́ ní ilẹ̀ adúláwọ̀ fún ayẹyẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ òkèèrè, African Footballer of the Year. Ayẹyẹ náà ni yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Morocco, gẹ́gẹ́ bí wọ́n ti wá fi jáde nínú àtẹ̀jáde tí àjọ CAF fi léde ní pé ní báyìí àwọn agbábọ́ọ̀lù 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi orúkọ wọn léde, ṣùgbọ́n èyí tó kọ́ wa gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni èyí tí ó jẹ́ ti àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Adémọ́lá Lookman ló ń léwájú, nígbà tí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti mú orúkọ wọn léde gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ náà. Aṣọ́lé tí wọ́n mú àtọ̀dọ̀ wa náà, wọ́n mú Stanley Nwabili. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àmì ẹ̀yẹ náà lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nípasẹ̀ ojú òpó ayélujára wọn. Ẹ wò ó, tó bá di ọjọ́ tá à ń wí yìí, ọjọ́ 26 16 oṣù kejìlá àmàmọ́ ni tí àmì ẹ̀yẹ náà tọ́ sí. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n lọ sí ilẹ̀ òkèèrè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀‐èdè Spain. Kelechi Iheanacho ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Pimenta, ó ti fi lọ́kàn balẹ̀ wípé farabalẹ̀, má kánjú, mo sì máa ṣe àmúlò ìwà agbábọ́ọ̀lù yìí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ dáadáa. Ṣùgbọ́n ṣe o rántí wípé ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní sáà yìí ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ dáadáa, a sì gbọ́dọ̀ kánjú nípa ṣíṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù. A gbọ́dọ̀ fi ọgbọ́n sí bí a ṣe máa lo àwọn agbábọ́ọ̀lù yìí. Eléyìí ló fi rẹ Kelechi Iheanacho tẹ́ wípé má ti kánjú, mo sì máa ṣe àmúlò rẹ̀ dáadáa. Ṣe bó rí pé agbábọ́ọ̀lù kan ó ti ní ìfarapa báyìí, àsìkò rèé tí wọ́n náà yóò rí dáúlà rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ẹ má gbàgbé lẹ́ni ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol níbi ìdíje Spanish La Liga. Kelechi Iheanacho, wọ́n ti ní kó lọ fọkàn balẹ̀, wọn yóò máa lò dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ẹgbẹ́ kúrò ń bẹ́ẹ̀, jẹ́ kí n lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Fenerbahce. Mourinho àti Erik ten Hag wọ́n padà pàdé ara wọn lánàá. Ẹni tí ó wá sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Erik ten Hag. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yọrí sí àmì ayò 1-1 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá lọ ní àná ọjọ́bọ̀ Thursday. Christian Eriksen òun ló kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé ní abala àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ṣùgbọ́n nígbà kejì tí wọ́n wọlé fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan ló dá padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Eléyìí ni wọ́n fi gbá lọ títí tó fi yọrí sí àmì ayò 1-1. Ibi tọ́rọ̀ wá dé lóye, Erik ten Hag tí wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ká má parọ́, ká má jalè, àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce yìí wọ́n ṣe dáadáa, wọn kò fún wa láyè, ń ṣe ni wọ́n dí gbogbo ẹ̀ gágágá ń pèsè ẹ̀ ní mi àwọn kejì ní àpá ọ̀dọ̀ tiwa ní àná òde yìí. Òun ni Erik ten Hag sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé pé ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Man U wọn tí ì rí àṣeyọrí kan ṣe níbi ìdíje èyí tí wọ́n ń kópa níbẹ̀, ìyẹn Europa League. Gbogbo èyí tí wọ́n ti gbá sẹ́yìn, ẹyọ kọ̀ọ̀kan, òdo òdo ni wọ́n ń gbá níbẹ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ìyẹn ní kọ́kọ́ lórílẹ̀‐èdè Greece. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Panathinaikos, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ́wọ́ wípé iṣẹ́ yìí wà dáadáa. Wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù Panathinaikos pẹ̀lú àmì ayò 4-1 ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá. Joao Felix òun ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé. Láti ìgbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá rọ̀jò rọ̀jò bọ́ọ̀lù sínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Panathinaikos láti rí pé gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó yọrí sí. Modric náà òun náà gbá tiẹ̀ wọlé láti rí pé wọ́n yọrí sí àmì ayò 4-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Panathinaikos. Ẹ̀yin ọmọ Chelsea All Blues, ẹ kú oríire o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Jẹ́ ká lọ sórílẹ̀ Spain níbi tá a ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára èyí tí yóò máa wáyé ní ọ̀la lórílẹ̀‐èdè Spain níbi ìdíje Spanish La Liga, El Clasico. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, òun ló ti sọ di mímọ̀ sí ìta gbangba wálíà nígbà ẹ wò ó, ẹ má sọ wípé àwa lẹni tí ó tọ́ láti gba ìdíje kan àbí ìkejì rárá lásìkò yìí, àti ìyẹlẹ́ni tí ń sọ wípé àwa gangan la lè gbà torí pé àti na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àbí ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́, torí ìrìn àjò yìí ó sì gùn àti lè sọ bí ọjọ́ iwájú ṣe fẹ́ rí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lásìkò yìí. Ó sọ ilé ìdí mímọ̀ láti pagi kìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń gbé wọn gẹ́gẹ́ ní pé àwọn gangan ni ọmọ tó ń sọ lásìkò yìí. Ẹ má gbàgbé ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la yìí ni yóò máa wáyé ní pápá ìṣeré Santiago Bernabeu ní ilé Real Madrid níbi tí wọn yóò ti máa wà kó. Bákan náà ló sọ̀rọ̀ nípa ti Rafinha. Ó ní Rafinha yìí ó ṣe dáadáa fún àwọn lọ́pọ̀ ìgbà, ó sì jẹ́ agbábọ́ọ̀lù tó máa fi gbogbo ara jìn lórí pápá. Hansi Flick òun ló sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico èyí tí yóò máa wáyé lọ́la. Ó ní yàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Ọdún ní mi ò mi kì í ṣe àìfọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mímí gbọ́, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ látòrí pápá. Ẹ dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá yẹn láàárọ̀ ní. Ẹ má gbàgbé o, ẹ bá wa pín, ẹ ṣí ààrẹ kò délé kẹ́ ẹ jẹ́ kó dóko. Ẹ bá wa pín lójú gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo eléyìí tí ẹ ti ní àǹfààní láti máa wò wá jákèjádò orílẹ̀-èdè gbogbo tí ẹ ti ní àǹfààní àti wò wá, ẹ bá wa ṣe ààrẹ. Nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ níyì, mo sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti ṣìgbò fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ lọ kọlu gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, àwọn ikọ̀ Fúlàní Boko Haram gbogbo eléyìí tí wọ́n dá àwọn ìpínlẹ̀ kankan láàmú láwọn ìpínlẹ̀ tó wà ní apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Zamfara. Ẹ kóra yín lógúnlógún, kẹ́ ẹ kóra yín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ ẹ máa pariwo "We no go gree, we no go gree", kẹ́ ẹ sì ṣínà balẹ̀ àwọn tó bá yẹ ẹ kó bọ́ fún, ẹ kó bọ́ fún wọn, nítorí ìbọn tá a kó lé yín lọ́wọ́ ìkẹ́ lè fi kọjú wọn. Òun náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ń sọ eléyìí nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdáàbòbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún Ọ̀gbẹ́ni Mati Ali tó ṣiṣọ́ lójú rẹ̀ ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí pé ẹni tó jẹ́ alákòóso fúnra rẹ̀, ìyẹn Muhammadu Badaru Abubakar, lásìkò ìgbà tí ó ń ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Zamfara, òun náà ni ó ṣàbẹ̀wò sí gbogbo àwọn ibi tó yẹ kó ṣàbẹ̀wò sí. Kódà gómìnà ìpínlẹ̀ Zamfara náà ó ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ rẹ̀ títí kan àwọn ibi tó jẹ́ olú-iléeṣẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni alákòóso ìlú ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àkókò rí iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ́ òwò di ọmọ aláṣẹ ilẹ̀ àkókò rí fún àwọn ọmọ ogun ọ̀hún náà. Kódà ó ń bi wọ́n lè gbé ṣẹ́ ló gbé ogun àbẹ́ẹ̀ ní lọ sí ojú ogun. Òun náà ni wọ́n sọ pé àwọn ọmọ ogun òun náà sọ pé àti ṣetán á lọ sójú ogun, yẹ́sà mọ́ǹsà. Òun náà ni àwọn náà pariwo bí wọ́n ṣe kọ́ lè bó bẹ̀ ni pé ó bèèrè lọ́wọ́ wọn pé "Are you ready?" Òun náà ni gbogbo wọn pariwo lẹ́ẹ̀kan náà pé "We are ready o." Níbẹ̀ náà ló ti pariwo pé ẹ wo, òun fẹ́ lọ jábọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn ọmọ ogun wọ̀nyí ni wọ́n ti ṣetán láti kọlu àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da ìpínlẹ̀ Zamfara àti gbogbo àwọn agbègbè wọ̀nyí tí wọ́n ń dà wọ́n láàmú, tí wọ́n sì ṣetán láti ja ogun ọ̀hún náà tọkàntọkàn wọn, tẹ̀mítẹ̀mí wọn, ti gbogbo ara ti gbogbo ara wọn. Alákòóso yìí ó tún wá ń gbóṣùbà kárí fún àwọn ọmọ ogun tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn dójú àmì nígbà tí ó ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn ọmọ ogun Combat 2 17 Brigade ilé tí ó wà ní òpópónà Sọfẹ́ Sẹ́máwùsùà ní ìpínlẹ̀ míì. Òun náà ni ó ti ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ tiwọn. Tá a bá sì gbàgbé wípé ẹni bí oṣù mélòó kan sẹ́yìn náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé kí gbogbo àwọn alákòóso ní o, adarí ní o, aláṣẹ ni tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ogun, kí wọ́n kó ara wọn báyìí, kí wọ́n kóra wọn lọ sí apá àríwá ilẹ̀ wa. Nígbà tí wọ́n tún wá rí pé ní ìpínlẹ̀ Zamfara fẹ́ dàbẹ̀ ní pé àwọn agbésùmọ̀mí wọ́n fẹ́ jọ wọn lẹ́nu, tí a sì gbàgbé wípé gómìnà tí ń bẹ lórí àlééfà ló ti ń fẹ̀rẹ̀ sí ní náwó sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Zamfara wọn náà, Matawalle, wípé òun náà wà lára àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí. Sáàdẹ̀ gbàgbé pé Matawalle náà wà nínú àwọn tí wọ́n yọ kúrò ṣá. Bẹ́ẹ̀ sì rèé ní ìròyìn ti jẹ́ jáde látọ̀dọ̀ àwọn ikọ̀ ààrẹ wípé kì í ṣe nítorí pé bóyá o wọ́n fi ẹ̀sùn kàn yìí ni wọ́n ṣe ní kí bàbá kó lọ rọ́kúnlé náà kúrò lẹ́nu iṣẹ́ wọn yẹn náà. Rárá o, wọ́n ní nítorí àtúntò ló kọ̀ wáyé lè ṣe jẹ́ kí ọ̀rọ̀ yẹn náà kó ta bá bàbá ń bẹ̀. Ẹ jẹ́ kúrò níbẹ̀ yẹn lápá bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò tí kúrò ní apá àríwá ilẹ̀ wa. Ìyá méjì kì í jòkú gbẹ́ lágbá, ìyá méjì ti ń jẹ òkú gbẹ́ nísìnyí bí òkú gbẹ́ ò bá ṣọ́ra, bí ètò ààbò bí ò ṣe fẹsẹ̀ múlẹ̀ dáadáa lápá àríwá ilẹ̀ wa. Bẹ́ẹ̀ náà sì rí ni wọ́n sọ pé òkùnkùn bírímù bírímù awọ ọ̀gànjọ́ òru òun náà ni wọ́n dìbò fún ní apá àríwá ilẹ̀ wa, nítorí pé wọ́n gbọ́ pa wọ́n gbọ́ po lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná ẹ̀lẹ́tíríkì ní àríwá ilẹ̀ wa. Síbẹ̀ ni wọ́n sọ pé bí wọ́n bá lè rí wípé àwọn èèyàn tan jẹnẹrétọ̀ báyìí, ǹjẹ́ èèyàn kan báyìí lè mú sọ́kẹ́ẹ̀tì ẹ kókókó, ẹ dákun, mo fẹ́ ṣáàjì fóònù mi ní inú ilé yín ni, owó dà kò tó ṣáàjì.
Wọ́n ti ní àwọn èèyàn ń ná owó ribiribi lórí pé kán lè ṣáàjì fóònù wọn látàrí bí kò ṣe ti síná ní àwọn agbègbè wọ̀nyí láti bí ọjọ́ márùn kan sẹ́yìn. Nígbà tí àjọ TCN máa tó fọ́ lójú fún wọn pátápátá ni wọ́n sọ pé ẹ lè rí iná, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fún yín. Ẹnì tó nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ẹ̀kọ́ mọ́dàbẹ̀ ní pé ibi náà sọ àsọdùn lórí rẹ̀. Àjọ tó rí sí ètò ìpínná àti ìṣàkóso iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, TCN, ni wọ́n ti sọ wípé apá àríwá ilẹ̀ wa òun náà ni wọn yóò máa tẹ̀síwájú láti lè rí ìdojúkọ tó ní ṣe pẹ̀lú ètò iná mọ̀nàmọ́ná látàrí pé kíni, nítorí ètò ààbò tí ò fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní apá ibẹ̀ yẹn. Nítorí ẹ̀ ni wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ gànfẹ́, àwọn bàṣẹ̀jẹ́ òbí tí ń so lẹ́ẹ̀rùn, òun náà ni wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ bí irinṣẹ́ wọn ni wọ́n ya wọ́bẹ̀ tí wọ́n sì bàjẹ́, tí wọ́n sì jí àwọn tó máa jí ni wọ́n jí kó lọ. Kódà wọ́n sọ wípé ibi tí wọ́n ti ń pèsè iná jáde tí wọ́n pè ní Ngwaji Apa, eléyìí tí ó ń pèsè iná 330 kV tó ń pèsè iná òun náà jáde fún àwọn agbègbè kan, wípé ibẹ̀ báyìí ni wọ́n tún lọ tọ́ ọ̀bọ̀ tí wọ́n tún bá nǹkan jẹ́, tí wọ́n tún yọ nǹkan tó jí kó lọ nígbà tí ó sì ètò ààbò. Ẹ sì ń retí iná mọ̀nàmọ́ná, ẹ lè gbọ́ pa, ẹ lè gbọ́ po òní wọ́n já wọn táwọn tí wọ́n sì sọ fún wọn. Ẹni tó jẹ́ ìkan lára àwọn adarí nínú àjọ TCN òun náà yan onímọ̀ ẹ̀rọ Nafisat Asabe Ali, òun náà ó wà lára àwọn tí wọ́n ṣoṣọ lójú eléyìí látàrí bí wọ́n ṣe sọ ìdojúkọ ní bí àwọn tún ṣe ń gbìyànjú tó, bí wọ́n bá rí iná ní àárín ìṣẹ́jú 3 tàbí bíi 4, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o, nítorí pé àwọn ń gbìyànjú ipa wọn. Ètò ààbò báyìí òun náà ni ó fọ́ gbogbo nǹkan lẹ́nu ní apá àríwá ilẹ̀ wa. Ẹ jẹ́ n kúrò ní àríwá pátápátá, ẹ jẹ́ n bọ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó rí sí ètò ọrọ̀ ajé ní àwọn agbègbè ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, ìyún àjọ ECOWAS, pawọ́pọ̀ pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní 3AO àti àjọ West African Organic Network pẹ̀lú àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ lóní kọ́mọ́kébé ọ̀yàn Action Aid Nigeria torílẹ̀-èdè wa Nàìjíríà yìí, kí ni wọ́n jọ pawọ́pọ̀ fún? Wọ́n ní ìgbà ẹ̀pọ́n kan ó parapọ̀ báyìí ni wọ́n mọ́lé, òun náà ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wọn ṣe. Wọ́n ti jọ fẹ́nukò lórí àti lè rí wípé ètò ìdáàbòbò tó péye tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ó wáyé ní orí ètò oúnjẹ ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá. Nínú ìpàdé àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú àwọn àjọ wọ̀nyí eléyìí tí wọ́n ṣe ní ìlú Àbújá ní àná òde òní yìí, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣíṣọ lójú rẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni wọ́n láti ń rí ní àwọn orílẹ̀-èdè gbogbo tí wọ́n wà ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ wáyé, pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣo ni ebi ti ń pa àwọn ènìyàn, pé àwọn orílẹ̀-èdè míì gan wà tó yẹ pé àwa tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà síbẹ̀ sì ń jẹ́ṣu, ẹ̀ sì ń jẹ wà, ẹ̀ sì ní kí wọ́n wọlé wá, ẹ̀ ń ṣí géètì fún ẹ, ní kí wọ́n wọlé wá kán tó ń jẹ fún ẹ. Àwọn míì wà nínú ọ̀tọ̀ yẹ pé wọ́n ọ̀rọ̀ oúnjẹ jẹ rárá rárá rárá. Ipe ẹ̀yin tẹ̀sí wà lórílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ́ dúpẹ́ ni pé ṣùgbọ́n báyìí o, wọ́n ti ń ṣetán láti bẹ̀rẹ̀ sí ní rí wípé wọ́n pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, nítorí pé wọ́n ti mọ àwọn irú ìpèníjà eléyìí tí à ń dojúkọ ní àwọn orílẹ̀-èdè wọ̀nyí. Ẹni tó jẹ́ ààrẹ fún àjọ ECOWAS ọ̀hún náà, nínú ọ̀mọ̀wé Umaru Aliu Toure, òun náà ni ó sọ pé àwọn tí jọ ń pawọ́pọ̀ láti lè ṣiṣẹ́ papọ̀, nítorí pé àwọn àyípadà tí ń bá ojú ọjọ́ ló ń ṣàkóbá fún ètò ọ̀gbìn ilẹ̀ wa. Wọ́n gbé wa débẹ̀, wọ́n sì ṣàlàyé fún wa wípé àwọn ètò ọ̀gbìn tá a fi ń gbìn kan láti bí ọdún mélòó kan sẹ́yìn, òun náà la ṣì ń lò, tó sì jẹ́ pé ojú ọjọ́ ti yí padà. Ojú ọjọ́ ìgbà náà ó ti yàtọ̀ sí ojú ọjọ́ ìsinyìí, àsìkò tó jò ń rọ̀ ńgbà ó ti yàtọ̀ sásìkò tó jò ń rọ̀ ní ìsinyìí, wípé àwọn àkóbá tó ń ṣàkóbá fún àwọn àgbẹ̀ afokosọ̀rọ̀ ní àwọn orílẹ̀-èdè wọ̀nyí, òun náà nìyẹn, gbogbo ẹ̀ náà ni àwọn sì ti ṣetán láti gbàjúmọ́. Nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ níyì, wọ́n ní kẹ́ ẹ fura o, gbogbo àwọn òbí pátápátá, ẹ jẹ́ á fura o, ká sì máa rí wípé à ń ṣàmójútó àwọn ọmọ wa bó ti tọ́ àti bó ti yẹ. Ó ti ní àkọsílẹ̀ báyìí wípé àwọn ọmọ tó ti náà ń rọmọ lápá rọmọ lẹ́sẹ̀ ni wọ́n ti káàkiri ìpínlẹ̀ 14 ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà àkọọ́lẹ̀ ti fi hàn wípé àwọn ọmọ 83 yún 83, òun náà ni wọ́n ti ní àrùn rọmọ lápá rọmọ lẹ́sẹ̀ yóò wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ láti ọwọ́ ẹni tó jẹ́ àdarí fún ọ̀rọ̀ tó ní ṣe Pẹ̀lú ètò ìlera abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìdàgbàsókè rẹ̀, ìyún Dókítà Muyi Àìná, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nígbà tí wọ́n sàmì sí àyájọ́ àrùn ramọlápá rọmọlẹ́sẹ̀ ní àgbáyé tí wọ́n ṣe ti orílẹ̀-èdè Nàìjíríà nínú Àbújá ti tọdún 2024. Níbẹ̀ ló ti ń sọ wípé àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé ẹ̀ka torílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti rí wípé wọ́n ti ń ṣe àtúntò láti lè mú ẹ̀dínkù bá àwọn tí wọ́n yóò máa ní àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀. Látọdún 2023 sí ọdún 2024 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún wọn ní àwọn abẹ́rẹ́ àjẹsára kan tí yóò máa dènà irú àrùn burúkú yìí nínú àgọ́ ara àwọn ọmọ kéékèèké. Ẹ jẹ́ ń dá tọ́mì kí n tún lọ sókè lọ́hùn, bá bá padà dé ká tó wà máa tẹ̀síwájú. À ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Akúkú dáa, kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè, orílẹ̀-èdè Nàìjíríà yìí àdá apá kó lè dá náà ní gómìnà ìpínlẹ̀ Taraba, ìyẹn gómìnà Agbu Kẹfà náà ni ó ti sọ pé ẹ wò ó, kò sí rìvásì nínú ọkọ̀ tòun báyìí o, nítorí pé òun kì í jó àjò rẹ̀yìn, àjò lọ wájú báyìí náà ni ìjó ń jó. Lórí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, òun ti mú lókùnkúndùn báyìí nítorí pé ètò ẹ̀kọ́ ló ti mọ̀mú láyà òun báyìí. Níbẹ̀ ni ó ti ṣe ìpọn dandan àwọn ìpinnu àlàkalẹ̀ kan láti lè rí wípé àwọn èèyàn ní àǹfààní sí ètò ẹ̀kọ́ eléyìí tí ó yè koro dáadáa. Bẹ́ẹ̀ ló ti sọ wípé ìgbésẹ̀ tí ń wáyé lórí ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké ní ìpínlẹ̀ ọ̀hún náà láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kí ó wáyé fún wọn níbẹ̀. Ó ń sọ eléyìí lásìkò ìgbà tí ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olórí àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ girama, ìyún àwọn pírísípà ní gbọ̀ngàn eléyìí tí ó wà ní pápá ìṣeré ní tó wà ní pápá ìṣeré tí ń bẹ ní ìlú Jalingo tí wọ́n pè ní Jolly Nyame Stadium ní ọjọ́ ajé Monday ní ọ̀sẹ̀ yìí. Òun náà ni wọ́n kọ́kọ́ sọ pé gómìnà náà ló ti kéde wípé àwọn ìpinnu kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tó ti mú kí ètò ẹ̀kọ́ kó nira, ìpè ìyẹn ti dóhun àbísẹ́yìn tí eégún fi sọ. Nígbà tí ó di àná náà ní gómìnà Kẹfà yìí ló tún ṣiṣọ́ lójú rẹ̀ pé ìṣèjọba òun ni wọ́n ti ń ṣetán láti ṣe àgbékalẹ̀ àti láti rí wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 100,000, 100,000 ni wọ́n ní àǹfààní sí aṣọ iléèwé, àwọn àpò ìkó ìwé sí, bàtà àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n yóò fi ṣe ètò ẹ̀kọ́ wọn jákèjádò ìpínlẹ̀ ọ̀hún náà. Ó wá rọ gbogbo àwọn olùkọ́ ìpè ẹ dákun, ẹ bá wa sọ fún àwọn òbí ìpè kí wọ́n mú ọmọ wọn wá sí ilé ẹ̀kọ́ o, nítorí pé ètò kẹ́kọ̀ọ́ àti wípé ọ̀rọ̀ àwọn ọmọ wọn láti lè jẹ́ kí ètò kẹ́kọ̀ọ́ wọn kó rọrùn báyìí, wípé òun gẹ́gẹ́ bí gómìnà òun ti gbé lórí àbí kóun mọ òru kiri báyìí o. Ní ìpínlẹ̀ Ondo, ẹ mọ̀ wípé ó ti dójú ọ̀gbagadè báyìí, oníkálukú ti ń ṣe ìpolongo, ẹ dìbò fún mi, ẹ má dìbò fún lágbájá, èmi ni ẹ dìbò fún, ní ìpínlẹ̀ Ondo ṣáájú ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí.
Ẹgbẹ́ òṣèlú NNPP nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ẹni tó jẹ́ adíje dupò wọn, ìyẹn Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ẹ̀dẹ́mà, òun náà ni ó mà ti bẹ̀rẹ̀ sí ní tako gómìnà Lucky Ayédàtiwà nígbà tí àwọn kan sọ wípé ẹ má bá wí, ẹ má bá jà, ijó ló ń jó. Ó ní máa bá wí, máa bá jà. Báwo lèèyàn ṣe máa máa ṣèpolongo òbò tó jẹ́ pé ijó ni ó máa jó kiri bí ẹni tí ò ní rònú, tí ó sì ní lè sọ wípé nǹkan báyìí òun náà la fẹ́ ṣe fún àwọn ará ìlú? Níbẹ̀ ni Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ẹ̀dẹ́mà yìí ló ti ń sọ pé ẹ wò ó, gómìnà tí ń bẹ lórí àlééfà, gómìnà Lucky Ayédàtiwà tó ń ṣe ètò ìpolongo náà sábẹ́ àbẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tó náà fẹ́ díje dupò sípò gómìnà, nígbà tó ń ṣe ìpolongo níṣẹ́ ló kàn ń jó tí ó sọ pé nǹkan yìí ń ṣe nǹkan báyìí fún yín, yìí ń ṣe nǹkan báyìí fún. Gẹ́gẹ́ bí Ẹ̀dẹ́mà ti sọ, ó sọ pé lásìkò ìpolongo rẹ̀ òun náà ni ó jẹ́ pé ó jẹ́ ohun tó burú jáì tó sì bà nínú jẹ́ púpọ̀ pé kéènì tó jẹ́ gómìnà àtẹni tó ń díje dupò gómìnà kó má tẹ̀lé sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí, òun fẹ́ ṣe nǹkan báyìí fún àwọn aráàlú. Ọ̀gbẹ́ni Gbẹ́ngà tí wàá sọ fún àwọn aráàlú pé ẹ jẹ́ má yóò fi jó tàn yín, nítorí pé bó bá fi jó gbé yín, ẹ mọ̀ àwọn òwe táwọn àgbà Yorùbá máa ń sọ pé ìyàwó tá a fi jó fẹ́ ni o. Ẹ mọ̀ pé nǹkan bá yọ dípẹ́ ẹ̀yin ará alé àti ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo, ẹ kàn máa wòran báyìí tó yẹ pé kò sí ní tẹ́ padà ṣe mọ́tà ti tòjé bọ olóòṣà lọ́wọ́. Adíje dupò sí ipò gómìnà lábẹ́ ẹsẹ̀ òṣèlú NNPP òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ òwò Lucky Ayédàtiwà wípé kò sójúṣe rẹ̀ tó jẹ́ kó ṣe níṣe ni ó kàn lọ ń jó níbi tí ó ti ń díje, níbi tí ó ti ń lọ ń ṣe ìpolongo ìbò, ìgbé ìjó kan ló kọ̀ ní ọ̀dọ̀ ìpínlẹ̀ Ondo. Ká sọ ohun tí a fẹ́ ṣe fún wọn, òun náà ni àwọn wí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Silent Times báyìí ni wọ́n sọ pé igbákejì ààrẹ wa, ìyẹn Kashim Shettima, níṣe ni wọ́n wàrà wòrò sí ìlú New York látàrí pé kíni mò ń bọ̀. Ìyẹn ìpàdé kan tí ó jẹ́ ìpàdé Commonwealth ti ọdún 2024 tí wọ́n sì sọ tí wọ́n ní wọ́n yóò ṣe ní ìlú Samoa, tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ pé kí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ikọ̀ kan kí wọ́n lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà, kí Kashim Shettima fúnra wọn kí wọ́n léwájú wọn. Òun náà ni wọ́n sọ pé kò má ṣeé ṣe mọ́ Kashim Shettima, wọn lè náǹfààní àti lọ́ọ́ bẹ̀ mọ́. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí wípé wọ́n ti wọ́gilé látàrí pé kíni o, látàrí pé ọkọ̀ bàálù eléyìí tí wọ́n fẹ́ gbé láti ibẹ̀ lọ sí ibi tí wọ́n ti fẹ́ ṣe ìpàdé ọ̀hún náà, ó ní ọkọ̀ bàálù ọ̀hún náà ni ó daṣẹ́ lẹ̀ o tí kò sì lè ṣiṣẹ́ mọ́. Ọ̀nànúgà nínú àtẹ̀jáde tó fi léde ní ọwọ́ àṣálẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí ni wọ́n sọ pé nígbà tí ọkọ̀ bàálù ọ̀hún náà tí ó balẹ̀ sí ìlú New York, nígbà tí wọ́n ní kí wọ́n tẹ̀ sinmi díẹ̀ kọ́ farasinmi o, kí wọ́n jẹun o, kí wọ́n nara lọ, kí wọ́n nara bọ̀, ní pé kí wọ́n bọ́lẹ̀, ńgbọ́ máa wá padà sínú ọkọ̀ bàálù, kí ọkọ̀ bàálù gbéra báyìí ló ní òun ò gbéra, wọ́n ti kàn ìyé òun, òun ò lè fò mọ́ òun. Ló di wípé wọ́n wá mẹ́kó kiri eléyìí tí yóò bá wọn ṣe ọkọ̀ bàálù ọ̀hún náà ló fi mú tí wọ́n fi lè náǹfààní àti lọ. Nígbà tí ìròyìn tó tẹ etí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní kọ́mọ́kébé báyìí náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tètè yan àwọn ìgbìmọ̀ míì tó yan alákòóso tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò agbègbè lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Balarabe Abbas Lawal, pé kó ṣáájú àwọn ikọ̀ mìíràn. Ó yá, ẹ̀yẹn máa lọ sí ìlú Samoa yìí kẹ́ lọ ṣojú wa níbẹ̀. Tẹ́rí lórí ọ̀rọ̀ ti Kashim Shettima àti ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, lórí ọ̀rọ̀ tiwọn, ẹ̀yẹn máa bọ̀ lé lórílẹ̀‐èdè Nàìjíríà padà. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ lé lórílẹ̀‐èdè Nàìjíríà, á sọ pé káwọn mẹ̀kó kankan lọ tún ọkọ̀ òfurufú ọ̀hún náà ṣe. Wọ́n náà ti ń tún ọkọ̀ òfurufú ọ̀hún náà ṣe. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ilẹ̀ òkèèrè, ìyẹn Yusuf Tuggar, wọn náà ti ní kí wọ́n máa bọ̀lé sórílẹ̀-èdè Nàìjíríà padà, tí ààrẹ Bọ́lá Ahmed sọ pé àwọn ti rányàn lọ, ẹ̀yìn ẹ̀sìn padà síbí, Ọlọ́run sì fẹ́ kẹ́yìn ó lọ ní àkàtì. Ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé apá ọkọ̀ bàálù kan ló furuufú nígbà ó wà ńlẹ̀ ni ọkọ̀ bàálù sọ pé òun ò lọ́bì kan mọ́, ibi tó Ọlọ́run ràn òun lọ́wọ́ dé ní ìlú New York tóun fẹ́ sùn òun àsùnmọ́júmọ́ nígbà náà. Ẹnu ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ó tún ń bọ̀ ó, nítorí ó ń bọ̀ báyìí àwọn ládẹ́ẹ̀dẹ̀ ní tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná. Ẹ mọ̀ pé lọ́dún 2020 ní ogun EndSARS àti coronavirus, kọ́lọ́hún ṣàánú wa. Ọdún 2021 ìkankan náà tún ṣẹlẹ̀, 2022 ìkankan náà tún ṣẹlẹ̀, Ọlọ́run ṣàánú. 2023, jẹ́ 2023 kan ní ogun ọ̀nà kàṣì báyìí. Ọlọ́run ṣàánú wa báyìí o, torí ó tún rúgbó bọ̀ báyìí.
Àwọn ilégbèmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n tún bẹ̀rẹ̀ o. Wọ́n sọ pé ká má ná owó àlòkù mọ́, ìyẹn tá a ti ná tipẹ́tipẹ́. Epo owó tuntun tí a ná, epo náà ní ká máa ná, kí ilé ìfowópamọ́ ilẹ̀ wa kó má gbà lọ́wọ́ wa mọ́. CBN yarí kanlẹ̀ pé láíláí kò jọ bẹ́ẹ̀. Kí ló dé táwọn náà yarí kanlẹ̀? Kí ló dé táwọn náà sọ pé ká máa ná? Ìwé ìròyìn Vanguard láàárọ̀ náà ní kẹ̀kẹ́ kí àjẹmọ́ ní lánàá òde òní, àríyànjiyàn bẹ́ sílẹ̀ láàrin olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN àti àwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ìgbédèké ilé tí wọ́n fẹ́ kàn fi sí àwọn owó tuntun tí a ṣẹ̀ ní tí wọ́n ṣẹ̀kùn lọ́dà tuntun míì tá à ń lò lórílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tí ó kù sáátà díẹ̀ kí ààrẹ Bọ́lá, ààrẹ Muhammadu Buhari kí wọ́n lọ. Àwọn nǹkan táwọn fi dà kúrú kí wọ́n tó lọ, òun náà ni tí wọ́n fi mi gbogbo àwọn orímọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi lakalaka tá à ní fi gbàgbé wọn kí wọ́n tó lọ. Ìyẹn náà wà ní ara wọn. Níbẹ̀ ni wọ́n ti tún owó náírà wa, ìyẹn ₦200, ₦500 àti ₦1,000, wọ́n tún pa láró, wọ́n tún ṣe. Níbẹ̀ ni àwọn ilégbìmọ̀ aṣojú-ṣòfin sọ wípé wọ́n fi ọjọ́ sí o, December 31st, 2024 ni wọ́n sọ wípé kí CBN kó má gba àwọn owó tẹ̀ ń wò yìí, kó má gbà lọ́wọ́ wa mọ́. Níbẹ̀ ni àwọn CBN náà ti sọ pé kò lè ṣeé ṣe o, nítorí pé irú ìgbésẹ̀ yìí kò ní lè yanjú dáadáa. Ẹni tó léwájú àbá ọ̀hún náà nílẹ̀gbìmọ̀ aṣòfin ọ̀hún náà yan Afam Ogene nílùú Àbújá náà ni wọ́n sọ pé kí wọ́n fi ìgbéǹdéke, ni wọ́n fi ìgbéǹdéke sí. Lẹ́yìn ìgbà náà ni àjọ CBN náà tètè jáde wá sọ pé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwa ni a wà ní ẹ̀ka yìí tí a sì mọ ohun tí gbogbo àwọn nǹkan tó ń lọ yìí. Àti lè sọ pé a fi ìgbéǹdéke sí ọjọ́ tí àwọn ènìyàn tí wọ́n ná owó náírà tó ti jẹ́ sí owó náírà tipẹ́tipẹ́ yìí, a lè fi ìgbéǹdéke sí. Ìyẹn jẹ́ aáwọ̀ tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ á tẹ̀lé pè ní aáwọ̀ nítorí pé ọ̀rọ̀ wọn tí ì yẹra wọn ni. Ìwé ìròyìn Vanguard náà ni ó gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Òun náà gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti tètè pariwo pé kọ́ mọ́ tún dánrú rẹ̀ wò láṣàmọ́, nítorí pé ìkan nínú àwọn tí wọ́n ń ṣe POS lẹ́gbẹ̀ẹ́ ilé mi, àsìkò no cash ló kọ́lé, ló ra mọ́tò. Àwọn aráàlú sì rí ńgbà ń fi 1,000 tá a fi ń gba 2,000. A ní rírú ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ìlágbára ọba òkè. Ìwé ìròyìn Vanguard ló gbìyànjú jáde láàárọ̀ òní yìí. Ìyẹn náà sì ni ìròyìn tí máa fi káàdì ètò ńlẹ̀ láàárọ̀ òní yìí títí dìgbà tá a tún máa fi pàdé. A ní sáré wá ara wa o, ẹ ní sáré wá mímí náà ní sáré wá yín, a ní gbọ́ kéré ìbànújẹ́ sí ara wa. Irú ayọ̀ la máa gbọ́ lágbà àwọn olódodo títí dìgbà tá a fi pàdé. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.